Yé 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 yé. Ah, I don enter am, I don enter am o. This is original wahala. Yé, wàhálà lílé yìí o. Téèyàn bá ń sáré kó má tẹ̀ láyé, kéèyàn má sáré kó má tẹ̀, tó bá ti lè tẹ́ tán báyìí, sáré kó má kú ló kú o. Etí wo ló ń bá mi gbọ́? Etí wo ló ń bá mi gbọ́ pé mo fún ìyàwó landlord wa lóyún? Ìyá 55 years, mo fún un lóyún, mo fún ìyàwó landlord wa lóyún nítorí Ọlọ́run. Mo sì sọ fún ìyá yìí kó má kó bá mi, kó má kó bá mi, kó má wọnú yàrá mi mọ́. Ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní sẹ́ńtọ́rí burúkú kiri gbogbo àdúgbò, mo ti mọ̀ pé ó ti kó bá mi, ó ti padà kó bá mi. Ah, ìwọ Ọlọ́run, wọ́n ti sọ fún mi pé kí n má ṣẹ́yún fẹ́ni kankan tó bá lóyún fún mi ní ṣọ́ọ̀ṣì wa o. Wọ́n ní tí n bá ṣẹ́yún fún un yóò léwu. Ṣé wàá gbọ́dọ̀ wá jẹ́rú ìyàwó landlord wa gan-an mo fún lóyún? Ìyá tó ti wọ menopause, Ọlọ́run mọ̀ bó lórí búrẹ́sì wọ melo continue padà báyìí. Ó ti wọ melo continue padà báyìí. Ó ní ara àwọn ara ẹlẹ́dẹ̀ ni o, ara ẹlẹ́dẹ̀ ni o. Òun ti lóyún fẹ́mi, òun ti lóyún fẹ́mi. Ojú òsì ti láti sọ̀rọ̀ oyún oṣù 3, oyún oṣù 3, ojú òsì ti láti sọ̀rọ̀ pé òun ti lóyún fún mi. Ẹ́ ó lọ sí ẹ̀ka ara ẹsẹ̀ jára bí ara ajá tàbí ara àgùntàn, ṣé tàbí ara ewúrẹ́, ṣé kò dáa? Ó lọ jára ẹlẹ́dẹ̀, ara ẹlẹ́dẹ̀ òfò. Ìwọ náà, ẹnu mo fẹ́ fi sọ fún ìyá àbèjì báyìí o. Ẹnu mo fẹ́ fi sọ fún ìyá àbèjì pé mo ti fún yàn lóyún. Ẹ má ní òkè o, ó dáa, inú mi dùn pọ̀ fún yàn lóyún. Mú ìyàwó rẹ̀ wá ta lọ fún lóyún. Etí wo ló ń bá mi gbọ́? Etí wo ló ń bá mi gbọ́ pé ìyàwó landlord wa mo fún lóyún? Bàbá tó jẹ́ pé kò láàánú ọmọlàkejì rárá, ológun paraku ni, ó ní burúkú oògùn tó jẹ́ pé ojú àánú rẹ̀ ti fọ́ tìkà lókù, tìkà ní gbé kiri látọjọ́ yìí. Bàbá tó jẹ́ pé mi àti a máa ń jà ni, a máa ń jà, ó ti wọ́ọ̀nù mi o, ó ti wọ́ọ̀nù mi, ó ti kìlọ̀ fún mi o. Ah, ṣé èyí ti kó bára mi báyìí? Ìwọ Ọlọ́run, ṣé èyí ti kó bára mi báyìí? Dá mi dófù, dẹ́mi dófù, wo ibi tó kó mi sí. Ìwọ ló ṣe ní gbogbo tí n bá ti rí báyìí fà ní kí n ṣáà máa nàkẹ́, kí n máa nàkẹ́ báyìí. Mo ti nàkẹ́ ilé báyìí, ó ti há mi lọ́fun, ilé ti há mi lọ́fun. Ìwọ Ọlọ́run, dákun ṣàánú.